Iṣẹ́ ẹ̀yọ́nú àwọn àgbà tó confirm, òun ni mo mú wá lónìí fún ẹ̀yin olólùfẹ́ mi láti jẹ àǹfààní ní gbogbo ibi tí a bá ń dé, kí wọ́n má máa gbére fò wá dá, káyé yọ́nú sí wa. Tí ẹ̀yọ́nú àwọn àgbà tó bá wà ní ara, èèyàn á dẹ̀ máa bá oore àti àánú Ọlọ́run, èèyàn á máa bá pàdé ní gbogbo ibi tí ó bá ń dé. Ó máa ń da kí a máa ní àwọn iṣẹ́ yìí ní ọwọ́. Ó máa ń da kí a máa lo àwọn nǹkan tó jọ mọ́ nǹkan báyìí. Àgàgà fún àwọn kan. Àwọn ìràwọ̀ kan wà tó jẹ́ wípé ẹ̀wùn nǹkan bí ẹ̀yọ́nú ló dáa fún wọn láti máa lò. Bẹ́ẹ̀ làwọn ìràwọ̀ kan wà tó jẹ́ wípé nǹkan ọ̀tá ló dáa fáwọn láti máa lò. Àwọn ìràwọ̀ kan wà tó jẹ́ wípé nǹkan jíjó ò dáa fún wọn. Bẹ́ẹ̀ làwọn kan wà tó jẹ́ wípé tí ẹ bá ṣe ń lo jíjó, tí wọ́n bá ń lo nǹkan tí wọ́n jó, ó sì máa máa bú yìkẹ̀, á máa dáhùn lára wọn. Bẹ́ẹ̀ wá ní ìràwọ̀ ẹyọ kan ṣó wà tó jẹ́ pé kò dáa rárá láti máa lo nǹkan dúdú nínú àwọn ìràwọ̀. Gbogbo àwọn nǹkan yìí ni máa ń sọ ní orí live program mi níbí lórí, sorry, lórí YouTube. A máa ń ṣe lórí TikTok náà, lórí live wa, lórí YouTube níbí báyìí, but a ní àǹfààní àti post ti YouTube after the live stream, ẹ lè wò ó. Ó wà ńbẹ̀ tí a máa ń sọ nípa àwọn ìràwọ̀ yìí. Àmọ́ ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lónìí, iṣẹ́ ni mo fẹ́ fi sílẹ̀. Nǹkan tí mo dẹ̀ fẹ́ fi lẹ̀, òun ni nǹkan ẹ̀yọ́nú àwọn àgbà. Ẹ̀yọ́nú gidi tó confirm. Ẹ̀yọ́nú tá a ń sọ yìí, ó máa ń fa owó wá ni. Ó máa ń jẹ́ kí èèyàn rí ojú rere àtàánú Ọlọ́run gbà. Tó bá yọ́nú síyàn, ṣé wọn ò ní ṣèyàn lóore? Àmọ́ àwọn kan wà nínú àwọn ìràwọ̀ tó jẹ́ pé wọn ò lè lo àwọn nǹkan yìí. Àwọn ẹlòmíì lè wá, ṣé ní most àwa tí à ń fi nǹkan lẹ̀ lórí social media, most wa kọ́ ló jẹ́ pé ẹ mọ́ máa fọkàn sí pé, àbí torí nǹkan tó lò, àwọn nǹkan tó ń ṣe, òun ni mo ṣe ń nífẹ̀ẹ́, ni mo ṣe máa máa fún ní nǹkan. Ẹ má máa jẹ́ ká máa ṣe mistake o. Mo ti rí èèyàn bíi mẹ́jọ nínú àwọn tó ń fi nǹkan lẹ̀ lórí social media, including me. Tí ẹ bá mọ àwọn sign dáadáa, ẹ mọ sign táwọn eléyìí bá wá pé wọn ò lè lò ó. So nínú àwọn sign yìí, ìwọ tó bá fall síbẹ̀, tó bá ń lo àwọn nǹkan yìí tí ò bá jẹ́ fún ẹ, má bínú. Má fi ìpayé ń ṣe ẹ́. Bẹ́ẹ̀ náà ló jẹ́ nínú àwọn sign yìí, ohun tó dáa fún ẹ jù, òun ni ẹ̀yọ́nú. Reason ni pé nǹkan ń ṣiṣẹ́ lára wọn bí ó ṣe jẹ́ bó ṣe ń ṣiṣẹ́ lára àwọn èyí tó kù. Àmọ́ tó bá ń lo nǹkan ẹ̀yọ́nú àwọn àgbà, tó bá ń tẹra mọ́, èyí tó jẹ́ pé tí èèyàn kan bá lò, tó jẹ́ pé ó máa ṣe lóore dáadáa, ó lè jẹ́ díẹ̀ ló máa ṣe òun, ó sàn ju kó máa ṣe rárá lọ. Ó dáa kí a máa lo ẹ̀yọ́nú àwọn àgbà. Ó dáa kí a máa lo nǹkan ẹ̀yọ́nú fún àwọn tí wọ́n ń lo iṣẹ́, fún àwọn tó lè bá lára mu. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní ọ̀sán yìí. A dẹ̀ kú ìsinmi òní. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Ohun tí mo mú wá fún wa lónìí, òun ni nǹkan ẹ̀yọ́nú àwọn àgbà bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin ṣalábàápàdé fídíò mi rèé, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Ìlera Lọ́rọ̀ TV. A máa ń ṣe live stream ní orí ìkànnì yìí, ìyẹn lórí YouTube, ní ojoojúmọ́ ní aago 10 títí di aago 1. A máa ń ṣe live stream ńbẹ̀. Ìgbà míì ó dẹ̀ lè jẹ́ aago 12, torí ẹ lè máa retí mi ní aago 10. Àmọ́ tí ẹ bá ti login láti 10, ìgbà tí n bá ti wà ní live. Àmọ́ ní orí TikTok, aago 4 ó kọjá ìṣẹ́jú 10 lójoojúmọ́ nìyẹn. Ìyẹn certain. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́ lọ bá mi get ọ̀gà ààyè, ọ̀gà ààyè, ààyè ọ̀gà. Yeah. Ààyè ọ̀gà ẹyọ kan ṣo. Ẹ bá mi get ẹ̀. Ṣé mọ bí mo ṣe máa ń sọ wípé ẹ kọ sílẹ̀, Ẹ dẹ̀ lè download fídíò yìí. Ẹ̀yin tí ẹ bá lè kọ́, tí ẹ bá ti dọ́dọ̀ òun eléwé ọmọ, ẹ play ẹ̀ kẹ́ máa sọ fún wọn. Ààyè ọ̀gá ẹyọ kan ṣo. Ẹ bá mi get atare ẹyọ kan ṣo. You want to eat now? Ẹ bá mi get owó oríṣiríṣi. Ẹ get apẹ ìjó nǹkan, nǹkan tó máa fi ń jó nǹkan. Ẹ bá mi get igbó, a máa ń pè ní ewé ọlà. Ewé ọlà. Nítorí ẹlòmíì ó lè lọ bèrè ewé ọlà lọ́dọ̀ àwọn eléwé ọmọ kí wọ́n lọ fún ní ewé ẹ̀là. Bóyá yín, òun ló ń jẹ́ ewé ọlà. Ọlà ní tèmi, ọlà ní tiyín. Yeah, ẹ wá bá mi get oyin ìgàn tó jẹ́ original. Ó important gan ká máa ra àwọn nǹkan báyìí tó bá jẹ́ original. Oyin ìgàn original, torí oyin oríṣiríṣi ló wà. Tí a bá lè ní àǹfààní àti rí original, ó máa ń jẹ́ kí iṣẹ́ tètè ṣiṣẹ́. Oyin ìgàn, ẹ bá mi get ẹ̀. Ó jẹ́ nǹkan mélòó? Ó jẹ́ nǹkan mẹ́fà. Ọ̀gà àyè, owó oríṣiríṣi ní owó tí ẹ mọ̀ pé aṣọ aláṣọ lọ̀gá máa ń gbà bora. Tẹ bá ju iye owó kan báyìí tí owó ọ̀gá máa pick, ó máa gbà sára ni. Ọ̀gá àyè kan, owó oríṣiríṣi, apẹ ìjó nǹkan, igbó, atare àti oyin ìgàn ló jẹ́ mẹ́fà. Ẹ ti bá mi get ẹ̀. Tá bá wá délé, bá ṣe máa ṣe rèé. Ẹ jẹ́ ká mú àyè ọ̀gà tí a rà lọ́jà yìí, ẹ jẹ́ kí a jù sílẹ̀. Oríṣiríṣi àwọn owó yẹn, ẹ jẹ́ ká dà sí. Ẹ lè mú sínú ibì kan. Ṣé ẹ mọ̀ pé kò ní dúró? Àmọ́ kò sí kówó yẹn kó dé ọ̀dọ̀ ẹ̀ kó má gbà. Ẹ lè mú sínú nǹkan kan, kẹ wá mú owó. Ó máa pè kẹ mú sílẹ̀, kẹ wá kó àwọn owó oríṣiríṣi tẹ mọ̀ pé ẹ fẹ́ ná, torí owó yẹn kì í ṣe owó tí ẹ máa padà ná mọ́. As in tẹ fẹ́ lò, ẹ fẹ́ lò fúnra yín. Kì í ṣe pé ẹ máa mú padà, kì í ṣe pé ẹ máa mú owó yẹn padà lọ ná ńta. Àwọn owó oríṣiríṣi lówó gidi. Kò bá jẹ́ ₦10, báyìí bá jà, bá jẹ́ wùnyí sí ni. Kò bá dẹ̀ jẹ́ láti 200, 500, 1,000. Ò bá jẹ́ láti orí ₦10 títí dé orí 1,000. Ṣé ẹ mọ àwọn owó yẹn? ₦10, 20, 30, 40, 50, 60, 70, 80. No, sorry. 50, 100, 200, 500, 1,000. Tó bá jẹ́ pé ìyẹn náà lẹ fẹ́ lò, ẹ kó gbogbo àwọn owó oríṣiríṣi yẹn, ẹ kó sí. Tó bá ti tó bóyá bí 10 minutes lẹ́yìn tí ẹ ti kó owó yẹn sí ibi tó wà, ẹ mú ọ̀gà yìí, ẹ jù sínú apẹ tẹ fẹ́ fi jó nǹkan. Ẹ mú atare, ẹ jù sí. Igbó mímu, ẹ jù sí, ẹ dà á sí. Ṣó yé yín? Ẹ bò ó mọ́bẹ̀. Tí ó bá wá, tí ẹ bá ṣe, bẹ́ bá ṣe ń bò ó, ẹ ṣí padà, ẹ kó àwọn owó tó wà nílẹ̀ yẹn tẹ kó sára ẹ̀ tẹ́lẹ̀ yẹn, ẹ kó sí pẹ̀lú. Kẹ́ dà á mọ́. Kẹ́ wá cover ẹ̀. Tó bá ti jó tán, ẹ lọ̀ kó kúnná. Ẹ mú, tẹ bá ti lọ̀ kúnná tán, ẹ dà á sí inú ibi tí ọwọ́ yín lè gbà láti lè máa lá. Ẹ lè lo ike white. Ẹ mọ àwọn ìgò kọ̀ọ̀kan. Mi ò fẹ́ bá àwọn eléyìí polówó. Àwọn ìgò tó máa ń ní shape báyìí, ó ti yẹ kó yé yín. Ẹ mọ̀ pé tí èèyàn bá ṣe, èèyàn lè, cream ló wà níbẹ̀ o, ẹ má ní iṣẹ́ o. So irú àwọn ìgò báyìí, ẹ lè lò ó. Èyí tó máa, àwọn, ó yẹ kó yé yín tí ẹ lè ti ọwọ́ ìkarùn yín bọ̀ láti fi là, ẹ lè lò ó. Ṣó yé yín? Kẹ́ dà sí, kẹ́ da oyin yẹn sí. Ẹ jẹ́ kí a máa là ní àràárọ̀ àti ní alẹ́. Àárọ̀ ká tó jẹun, ẹ jẹ́ ká ti ọwọ́ bọ̀, ká ṣàdúrà sí i, ká là. Tó bá di alẹ́ ká tó sùn, Ẹ jẹ́ ká mú. Ó important ṣe rí ọwọ́ yìí. Tẹ bá fẹ́ fi lá nǹkan, ọwọ́ yìí ni, kì í ṣe ẹlòmíì lè mú báyìí kó ṣe báyìí. Ìka àárín òun ni, kì í ṣe ìka àlábẹ̀. Ìka àlábẹ̀ lélẹ̀. Ìka àárín òun ni. Ẹ jẹ́ ká máa la, kí á dẹ̀ máa ṣe àdúrà sí i. Á dẹ̀ rí wípé tá bá tẹra mọ́ àwọn ọṣẹ yìí ní lílò, tí ìwọ bá wà nínú àwọn sign tí kì í nǹkan ò kì í ṣe kiní fún, díẹ̀ díẹ̀ díẹ̀, ìyípadà rere á máa wá. Àwọn èèyàn á máa yọ́nú sí wa. Wọ́n ń fún àwọn èèyàn nǹkan, wọ́n ń gbé fọ orí èèyàn. Irọ́, torí ẹ ti ní ìmùlẹ̀ àwọn àgbà lára. Tó bá wá jẹ́ pé ìmùlẹ̀ tó dájú wà lára onítọ̀hún tó jẹ́ tiẹ̀ ló bá pàdé, ẹ gba Ọlọ́run gbọ́. Ẹ mọ̀ pé mi ò kí ń dánnu, màá sòótọ́ ọ̀rọ̀. Either you take it or you leave it. Ó bá wù yín, ẹ bá dẹ̀ wù yín. Tí ìmùlẹ̀ dáadáa tó bá wà lára, tó jẹ́ ó bá tiẹ̀ pàdé, ẹ má yẹ kí n purọ́ tàn yín, owó ò ní dá onítọ̀hún, ọmọ aráyé á ṣe lóore, á ṣe láàánú. Wọ́n á ṣe ní oore, wọ́n á ṣe ní àánú. Ẹ nígbàgbọ́ nínú Ọlọ́run. Eléyìí á dẹ̀ jẹ́ fẹ́yìn náà lágbára Ọlọ́run ọba. Ẹ ní ṣàṣetì, ẹ ní ṣàṣedànù, ẹ ní náwó àná dànù. Àwọn nǹkan yìí kò ná wa lówó kan. Kì í ṣe pé bóyá ẹ máa, kò sẹ́ni tẹ́ lọ bá tí ò ní charge yín. Bí ẹ bá bẹ́ mi náà kí ní bá yín ṣe máa charge yín. Àmọ́ tẹ́ bá mú owó yín, tẹ́ bá lọ, because wàhálà ni ìyá ṣe, wàhálà ìyá lọ sójà, ìyá ṣe gbogbo ẹ̀. Ó jẹ́ kó ti yé yín. Kò sẹ́ni tó bá ṣe èèyàn kankan jẹ́. I'm telling you, if you want me to do it for you as well, èmi náà collect owó mi. Collect your money, wake up. Ẹ̀hẹ́n, èmi gan collect tèmi. Mo tẹ́ bá mọ̀ pé you can do it yourself, you can go to the market, get all the recipe, do it, burn it to the dust. Kẹ́ mú lá, kẹ́ lọ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ní lá. Ẹ dẹ̀ rí i pé ìyípadà gidi máa wà. Èmi ní tí yín ní tòótọ́, èyí tí mo ní fún wa lónìí nìyẹn. Ẹ tún pàdé mi níjọ́ mi pẹ̀lú àkọ́tún. Àyànfẹ́ Adéyínká lórúkọ mi, kò tí ì yípadà. Ó dìgbà kan náà,